Fúnra wa. Òun náà ní ìbéèrè nípa ẹni tí ó lóyún àtẹni tó ń fúnyàn ní ọmú. Báwo ni ààwẹ̀ àwọn méjèèjì? Ìjẹ́ ààwẹ̀ ó ṣe ọ̀ràn yẹn ní pé àti pé bí wọ́n bá ní agbára láti gba ààwẹ̀, ìjẹ́ wọ́n lè ṣe nǹkan mi? Àti Sheikh Abdulwahab, ìbéèrè náà sí i.
Bismillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala. Amma ba'du, an kí odò àwọn tó ń dọ́ wa nílé lọ́kọ̀ pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Nípa ẹni tó lóyún àti ẹni tí ó ń tọ́mọ. Àtàwọn onímọ̀ sọ bẹ́ẹ̀ ó pọ̀. Àwọn kan sọ ní wọn pé ẹni tó bá lóyún àti ẹni tó bímọ, tí wọn bá lè gbàrẹ̀ tí wọn ò ní gbàrẹ̀, so that wọ́n máa bọ́ yẹn ni, ẹ̀yà ni pé wọ́n máa fún yàn lóúnjẹ ni, ẹ̀ ń pè ní fídíà. Ẹ̀rọ kejì àwọn ni pé wọ́n máa wọ́n wò pé ìnira tí àwọn ní sí ìnira tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú ọmọ ni, tó yẹ kó bá ní ṣe pẹ̀lú ọmọ tó wà nínú àbọ̀mọ tí ẹni tí ń tọ́ máa ń tọ́, wọ́n ní sọ wọ́n ó tùnú, wọn ò ní gbààwẹ̀, wọ́n sì máa bọ́, wọ́n sì máa fún yàn ní oúnjẹ. So lẹ́yìn náà wọ́n ó ṣe kọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ yẹn, wọ́n san padà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìnira tí ń ṣẹlẹ̀ sí ẹni tó lóyún àbí ẹni tó lóyún rí àbí ẹni tó ń tọ́mọ náà, tó bá jẹ́ pé ìnira tó lò papọ̀ mọ́ tara ara wọn ní tí èsì ti tọ́ ọmọ tó wà nínú àbọ̀mọ tí ń tọ́, wọ́n ní kò so kò nídìí kan bọ́yàn, wọn nídìí kan bọ́yàn,
Kálò nìkan ló
wọ́n ní dàrẹ̀ ní so tó bá dá padà yá tí ẹni tó lóyún tó bá bímọ yóò padà gba ààwẹ̀ ọjọ́ tí ààwẹ̀ tí ó jẹ, bẹ́ẹ̀ ni ẹni tó ń tọ́mọ yẹn náà yóò padà gbà rẹ̀. So that n túmọ̀ sí pé àwọn eléyìí wo ìnira tí ń ṣẹlẹ̀, ǹjẹ́ ara wọn ní ṣẹlẹ̀ sí gangan ni àbí ọmọ wọn fi sọ̀rọ̀ tí wọ́n gbé lọ́nà tí wọ́n sọ sí. Ẹ̀wọ̀n ọ̀rọ̀ tí wọ́n sọ òun náà ni pé wọn ò ní gbàwẹ̀ tí ìnira bá tí wọ́n bá rí ìnira èyí tí wọ́n lè gbé mọ́ra, ṣùgbọ́n nǹkan sọ̀rọ̀ lórí wọn pé wọ́n san àwẹ̀ yẹn padà, wọn ò ní ẹnì kankan tí wọ́n fún lóúnjẹ. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìgbẹ̀yìn yìí, òní tó tẹ̀wọ̀n jù nínú ọ̀rọ̀ tí wọ́n sọ pé ẹni tó lóyún àbí ẹni tí ó ń tọ́mọ lọ́wọ́ tí wọ́n bá lè gbà rẹ̀, tí wọ́n bá lè gbà ní òkè ṣe pé tí wọ́n bá lè gbà,
tí wọ́n bá lè gbà.
tí wọ́n bá lè gbà látara pé ìnira tí wọ́n ń rí ọkọjà tí wọ́n lè gbé mọ́ra. Inú àwọn olùpapọ̀ mọ́ tara wọn ni ọ̀bọ̀ olùpapọ̀ mọ́ tí wọ́n wà nínú àbí tí wọ́n gbé lọ́wọ́ tí wọ́n ń tọ́ ni. So wọn ò ní gbàwẹ̀, wọ́n á san àwẹ̀ yẹn padà nígbà tí ẹni tó lóyún bá bímọ tán àbí ẹni tó ń tọ́ ọmọ náà tó bá láǹfààní láti gbà. So ọ̀rọ̀ yìí ló tẹ̀wọ̀n nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Nítorí bá tí ẹ sọ pé ìlọ́tẹ̀wọ̀n tó dọ́gba ẹni tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí lọ́dọ̀gba jù nínú àwọn ọ̀rọ̀ yẹn ni pé ìṣesí àwọn méjèèjì, ìṣesí ẹni tó rẹ̀, aláboyún, ìṣesí rẹ̀ jọ ṣiṣẹ́ ẹni tó rẹ̀. Torí pé ní tí ẹni tó lóyún kó tó lóyún, ó lè má dọ́sítù, ó lè má rí dókítọ̀ sóyè, àti tó bá pẹ́ pé ó bá kàn yẹ kí àwọn lọ sí check-up lẹ́ẹ̀kọ̀kan sóyè, kí àwọn lọ sí àyẹ̀wò lẹ́ẹ̀kọ̀kan. Ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ bá ti lóyún túláàsì yóò máa rí dókítọ̀ sóyè, ọ̀sọ̀ọ̀sẹ̀ ni wọ́n dá fún ní o, oṣooṣù ní o, bẹ́ẹ̀ tó fi bímọ. Sóyè wa wọ́n sì máa ná oògùn tí wọ́n máa kọ fún nígbà mọ̀ nǹkan tí kọ́dà bó ti tonic wọ́n kọ fún, sòtọ́ pé wọ́n sọ pé kò tí ì tó ń ṣe. So ìṣesí rẹ̀ jòjì sálá rẹ̀ kó tó lóyún kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So a sì mọ̀ pé tí ń jẹ́ ààrẹ ní èdè lágbára òun náà ni khuruj al-badan an haddi al-i'tidal ila haddi al-ikhtilal, kí ara jáde kò ní àlà, so kí wọ́n máa lálàáfíà gà sóye, kí wọ́n máa lálàáfíà náà ní jẹ́ ààrẹ sóye ní òkúrú sóye, so that ọba jẹ́ pé bí wọ́n ṣe bóbìnrin àlàáfíà tí ń bẹ lára obìnrin tẹ́lẹ̀ tí wọ́n tó bá ti ń Oyún
ابتداء.
tó bá di pé ó ti di pé ń ṣàfẹ́kù rẹ̀ látara oyún tó ní o, ń túmọ̀ sí pé bí ààrẹ ni oyún jẹ́. So látara bẹ́ẹ̀, Al-Imam Malik rahimahullah ó ní oyún níní ìbẹ̀rẹ̀ rẹ̀ pé ó ní sururun wa yusrun, ó simple, ìdùnnú dẹ̀ ni, ṣùgbọ́n wa akhiruhu wípé ìbànújẹ́ ni, torí pé èyí máa bí tí ọjà sí ọlọ́pàá náà jẹ́ kí àwọn aláboyún wa máa bí aláboyún ká máa bí dáadáa, máa bí nírọ̀rùn láti máa bí àwọn kan bí wọn mọ̀. Náà so ẹni tí Imam Malik sì sọ yìí ẹ bá ìsọ torí pé ní oyún ó fara jọ àárẹ̀ ni. So Ọlọ́run fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, àbí láti fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, á rí àyà tí ó ní ó wá ní ìtumọ̀ bẹ́ẹ̀ tó ń tú ọ̀rọ̀ yìí, tó ń jẹ́ iṣẹ́ ọ̀rọ̀ tí Imam Malik sọ àti ọ̀rọ̀ tí à ń sọ wípé ó jọ sísẹ́ ara rẹ̀. Ọlọ́run sọ ní Suratul A'raf lẹ́yìn a'udhu billahi minash shaytanir rajim, bismillahir Rahmanir rahim. هو الذي خلقكم من نفس واحدة وجعل منها زوجها ليسكن إليها فلما تغشاها حملت حملا خفيفا فمرت به فلما أثقلت دعوى الله ربهما لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين. سبحان الله. أو آية لا تنسى فما أقول لهم داود وأني أتى ẹ̀mí kan ṣòro náà ní anábì Adam, ó sì dá ọ̀nà wa ọmọ wa ọmọ àgbà Hawa láti anábì Adam. Ọ̀kan nínú ọ̀rọ̀ táwọn onímọ̀ sọ bí tafsiru ayà yìí, àní kẹsẹ̀ ibi kí n tafsiru làwà. So falam alayaskuna ilayha, kó lè bá máa sinmi sílá, kó lè bá máa ní wọ́n bá ní bùkátà tí ọkùnrin máa ní bùkátà obìnrin, kó lè máa bí ara látara ìyàwó ẹ̀. Falamma taghashaha hamalat hamlan khafifan famarrat bihi. Falamma taghashaha ay falamma tajama'aha, kinayatu al-jima', ìgbà tí ànábì Adam tó bá nànà Hawa tó bá láṣepọ̀, tó bọ̀ kọ́lé sínú bá obìnrin láṣepọ̀, hamalat hamlan khafifan famarrat bihi. Ó di pé ó ní feeling pé ó lóyún, Ọlọ́run pa pé kí kóyún ó ṣẹlẹ̀, ṣùgbọ́n wà tó lóyún kò mọ̀ pé wọ́n ní kankan, torí pé ní ìbẹ̀rẹ̀ oyún obìnrin ó ní obìnrin mẹ́lẹ̀ mẹ́tìtàn tó ń ṣe ìsìnkú nígbà tó bá lọ lé yẹra oúnjẹ ìgbà tó bá ṣe sí yàtọ̀, wọ́n bá rí para àwọn àbìkan wú lára ni, àbí lápèjú, àbí ẹni tí ń dáná tẹ́lẹ̀ kò lè dáná lọ títí náà, àbí kò lè gbóhùn wọn lọ sí àbí ń bí àbí kí ní oríṣiríṣi àwọn tá tí àwọn èèyàn ti ń ṣẹlẹ̀ sọ̀rọ̀ obìnrin. Ẹlòmíì kan tó máa ṣe méjì àti tí wọ́n bá tó wá rò pé wọ́n máa ti lóyún. So hamlat hamlat kàjọ, torí pé ní ìgbà yẹn so oyún tó ní kèzìkà tó wò ara ẹ̀ tí wò àìsí fúnlẹ̀ náà, nǹkan àwọn kan tí máa ń ṣe ó lè máa ṣe bí ó sì máa lọ́nà tí ó sì máa di pé síkọ́lọ́ máa dé bá so ààrẹ máa wo díẹ̀ díẹ̀.
حملت حمل
Falama afkala ọ̀nà lọ́wọ́ sọ pé falama afkala da'wa Allah rabbahuma, títí tí ó fi wá sí kíni tó fi wá di pé lọ́wọ́ di pé obìnrin yìí àná Hawa ó wúwo àrẹ látara pé oyún tí ó ní ó ti ń gorí ọjọ́, so ọjọ́ tí ń gorí ọjọ́ lórí ẹ̀. So ẹ rí i pé ẹ̀rí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún pé ìṣesí ẹni tó lóyún wọ́n jẹ́ sí ẹni tó lára ẹ̀. Látara eléyìí, àwọn olùmọ̀ wọ́n sọ àwọn ọmọ àwọn ìdájọ́ oríṣiríṣi ìdájọ́ níbi àyà yìí. Àwọn olùmọ̀ ṣẹ̀ríà ara tí wọ́n sọ bẹ̀rẹ̀ káàtì mọ̀ pé ìṣesí olóyún jẹ́ ìṣesí aláàrẹ̀ wọn ni pé gbogbo ẹni tó bá lóyún, obìnrin tó bá lóyún, ìjọ tọ́ kó fi tó bá ju ìdá kan ìdá mẹ́ta ṣe sàrà ní owó rẹ̀ bí ọ̀tọ̀. Sóye so that látara pé ìṣesí rẹ̀ jẹ́ ìṣesí aláàrẹ̀ náà lọ́fà o, ẹ̀rọ jẹ́ kí wọ́n rí bẹ́ẹ̀.
ló jẹ́ kí wọ́n
Tọ́ ọ̀dà Imam Malik rahimahullah, àwọn tó gbogbo tó bá ti lóyún, tó bá tó ní bá ti dó sí báyìí gbàrà báyìí, kò lẹ́tọ̀ọ́ fún pé kó fi ìdá kan kó ìtọ́ bá ju ìdá kan nínú ìdá mẹ́ta owó rẹ̀ kò lẹ́tọ̀ọ́ kó fi sàrà, kò lẹ́tọ̀ọ́ kó lóun fi bóyàn òun bóyàn, torí pé ní ọjọ́ ìṣesí rẹ̀ jọ ṣe ẹni tó rẹ̀, ẹni tó bá sì rẹ̀ ní pé ara rẹ̀ tó pé ó lè ṣẹ̀mí òsè mọ́ṣẹ̀ ní, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, pé ẹ̀wọ̀n kò gbọdọ̀ sọ pé òun fi dúkìá wọn tọrẹ tó bá ju kọ ìdá kan ìdá mẹ́ta rẹ̀ lọ. So torí pé nígbà tó pé wọ́n ṣe ti hàmù ẹ̀yà ni wọ́n kẹfìn sí pé kọ̀fẹ́ káàrin tó jogún jogún wọn. So but àwọn Imam Shafi'i wa Imam Abu Hanifa tàwọn onímọ̀ ni àwọn rí pé lóòótọ́ dẹ̀ ní ọjọ́ ìṣẹ̀lẹ̀ rẹ̀, ṣùgbọ́n ìgbà tí máa ń tí obìnrin máa ń wà pọ̀ pé Ǹjẹ́ ó là ní àbí òun là? Kìí ṣe bẹ̀rẹ̀ oyún, kìí ṣe pé kìíní so ìgbà tó bá di pé ńgbà tí ń rọbí ni àwọn àmì tọ́lọ̀, ìgbà tí bá ń rọbí, ìgbà tí bá ń rọbí òun kò tọ́kọ̀ bẹ̀rẹ̀ sọ pé lágbájá òun fún lágbájá nu ẹnu owó òun tó bá ti di ìdá kan nídà mẹ́ta. So yìí so that èyí tó kó lè jẹ́ náà ọ̀rọ̀ méjèèjì. So yìí torí pé ìbẹ̀rù kọ́lá ńlá kan afẹ́ fi ọjọ́ ọ̀rọ̀ múlẹ̀ pé ìṣesí olóyún ó jẹ́ sí ẹni tó rẹ̀ ṣe àpé gbogbo àwọn ní ìwọ̀n kan pọ̀ pé ìṣesí ẹjọ́ ti ṣàlàyé ló jẹ́ kí wọ́n fi sọ ọ̀rọ̀ lójú tí wọ́n sọ sí wọn. Bẹ́ẹ̀ làwọn masáìlì míì tó jẹyọ ń bẹ́ẹ̀ tó jẹyọ ń bẹ́ẹ̀ tó ìwà. So látàrí eléyìí láti rí àwọn onímọ̀ nínú ṣẹ̀ríà nínú fíkì tí wọ́n máa ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ẹni tó lóyún, ẹni tí ń tọ́mọ, wọ́n máa ń sọ papọ̀ máa ń tọ́rẹ̀. Ìbẹ̀ náà wọ́n tún sọ̀rọ̀ nípa al-musta'tish, wọ́n sọ nígbà náà ní al-muta'atish àbí al-atish. Al-musta'tish ẹni tó yẹ pé ọgbẹ́ máa ń gbẹ gan-an tí ò lè ní sùúrù pé kọ́ wọ́n mú ní táìmù kan. Sóye wọ́n láì sẹ́jú máa mọ́nà ní àmì àbí ọgbọ̀dọ̀ sájú yọmọ mi ìrẹ́lẹ́yìn lè gbà rẹ̀.
Tí a fẹ́ mọ̀ nípa
So bẹ́ẹ̀ náà wọ́n lè gbà rẹ̀, ó ti dàrú nù kọ́ ṣọ́nà. So bẹ́ẹ̀ àbí wọ́n pè ní al-muta'atish, wọ́n pè ní al-atish. So ibi rẹ̀ náà ẹni tí ò lè ṣe sùúrù láti pé kọ́ wọn máa rí obìnrin rẹ̀ lójúmọ́, tó bá lóun lè rí ní òun ní rí ní náírà àbí lọ́sàn, bóyá nǹkan ọmọkùnrin ọ̀fọ̀ àbí nǹkan kan ṣe. So that èyí wọn pè ní man shaddat bihi al-ghulma. So ṣábìk, wọ́n pè ní aṣábìk. So yẹ wa àwọn ibi tí wọ́n ti máa ń tìtì ọdọọdọ ọ̀rọ̀ yìí inú gbàtà máa ń sọ̀rọ̀ nípa ìtọ́rẹ̀ ni báwo ni yóò sì gbà rẹ̀. So Ọlọ́run ti sọ fún wa pé ẹni tí ó gbà rẹ̀, báwo ni àwọn ẹni tí ó gbà ẹni tó bá rẹ̀, báwo ni ó sì ṣe. Wọn náà jẹ́ káwọn pé ọba àdékọ́lá nítọ̀ faman kana minkum maridan aw ala safarin fa iddatun min ayyamin ukhar. Ẹnikẹ́ni tó bá rẹ̀ nù yín o nínú àwẹ̀, nínú oṣù àwẹ̀ bá ṣe wà ní oṣù yìí, kọ́nà kópa ládàá fún wọn, kọ́nà sọ kọ́nà àti gbogbo mùsùlùmí.
èyí tó bá rẹ̀ ní
Faman kana minkum maridan, ẹni tó bá rẹ̀ nù yín. So níbi àyẹ̀tọ̀ tún tẹ̀lé gan, faman kana maridan, so kò sí minkum bí eléyìí ní ẹ̀tọ́ tẹ̀lé. Ẹni tó bá rẹ̀ nù yín, ẹnikẹ́ni tó bá ti rẹ̀, ìtumọ̀ ẹni pé fa aftara, tó jẹ́ pé ààrẹ tó mú kẹsàrẹ̀ tí ó lè fi gbà rẹ̀ jẹ́ pé ó ti fa ìnira tó lágbàá ju pé tó lè gbé mọ́ra lọ, fa aftara tó wá túnu sóye. Fa'iddatun min ayyamin ukhar, kí ni ọ̀ràn yẹn rẹ̀? Ọ̀ràn yẹn rẹ̀ náà ni pé yóò gba àwọn ọjọ́ tó ní ìsìn tí ò lè gbà rẹ̀ ń bẹ́ náà lọ́gbà.
ọjọ́ tó ní
Ẹ̀hẹ́n, lọ́jọ́ pé ẹni tó lóyún tí ò lè gbà rẹ̀, tí ò lè gbà rẹ̀, wọ́n láti ṣẹ̀rí àfáwọn fún yàrá kókó túnu, kó bá túnu àwọn ọjọ́ tí ò lè gbà rẹ̀, wọ́n láti san padà nígbà tí ààrẹ bá parí. Gẹ́gẹ́ náà ni ti ń tọ́ ọmọ náà torí ìṣesí wọn jọra wọn. So ìwà so that èyí ni ọ̀pọ̀lọpọ̀ ní ma sọ, èyí ni ọ̀pọ̀lọpọ̀ ní ma sọ.
pé yóò gbá ọ̀sán.
Pé ó gbà rẹ̀ ṣùgbọ́n ká ló pé fatuwa pé kò ní àwọn méje nígbà mi sọ̀rọ̀ rárá, ń túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ àfẹ́ kí ọ̀pọ̀ yẹn ó gbà rẹ̀ torí pé obìnrin pọ̀, ọ̀pọ̀ ọkùnrin lọ, àbí àyíbẹ̀kọ ni àti àwọn tó sì lọ́dọ̀ ọkọ ní obìnrin pọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So that so àwọn tó sì bímọ lọ́wọ́ tó lọ́wọ́ tó lọ́wọ́ kan bímọ pọ̀ náà ju ẹni tó pé Ọlọ́run ti ṣe kò tí sọ̀rọ̀ sọ̀rọ̀ kọ́mọ kó dán kálukú lóhùn ní ti tọrọ mọ́. So ń túmọ̀ sí pé ẹ̀rẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yẹn gbà rẹ̀ ẹ̀ yóò kéré.
Ẹni tí ó mọ̀ wá báwẹ̀ láyé yóò wá kéré.
So kò dẹ̀ rí bẹ́ẹ̀ nítorí pé ní ààrẹ yìí Ọlọ́run sí lọ́nà fún kálukú tó jẹ́ kó ti gbà tó bá ti tó nínú àkáyé tó ti bàlágà ni. Ní tí ò ní jẹ́ kí èèyàn gbà rẹ̀, òun náà ní mashaqqa fadiha, mashaqqatun azima, ìnira tó lágbàá ju tí èèyàn lè gbé mọ́ra lọ. Ìyẹn láwò gbogbo tó bá ti lóyún, ọbímọ ni àbí ń tọ́mọ ni o, àbẹ́ ń tọ́rẹ̀ ni o, tí yẹn bá ṣẹlẹ̀ kọ́lá bí ọ̀rẹ́ yẹn gan, ọ̀yá kàjí ọ̀yá ń dẹ́ tó ń dàrẹ̀, ṣùgbọ́n ọlọ́kan kò ṣẹlẹ̀ sígbà pé ó parí nira, ó fi pé ààrẹ yìí ò lè wọn ò lè gbà lọ lónìí yìí tí ò tán ara rẹ o. Ṣẹlẹ̀ àti púpọ̀ tó ní lẹ́sàn dá padà náà torí pé jawaz iftar àbí wujub iftar àbí jawaz iftar àbí jawaz iftar manotun بوجود مشقة الفادحة في المكلف. Àfi kárí mashaqqa tó lágbàá, ìyẹn ni pé tí ọba jẹ́ pé ẹ bá pé
Èyí tí ó sọ ààwẹ̀ tútù tí ó sọ di ẹ̀tọ́ àbí tí ó sọ di ẹ̀yà
kárí ìnira tó lágbàá tí ò lè gbé mara mọ́tà pé ní ìnira tó pé ìnira tí ò jẹ́ nǹkan tí ò ṣe kíní ní asán ní ìṣẹ̀lẹ̀ òbójú eléyìí ń gẹ́ ní ọ̀rọ̀ kan tó síwájú màtá ń sọ̀rọ̀ nípa pé àwọn kí ni àánú àwọn oríṣiríṣi ìnira tí ń bẹ sóye so that ẹ̀hẹ́n adóyún tó bá lè gbà rẹ̀, ẹni tí ń tọ́ tó bá lè gbà kọ́ máa tàn rẹ̀ kọ́ gbà, tó bá ní rárá wọn ní gbà ń ṣe rẹ̀.
ṣàkọ́ àti mẹ́ta fún wọn.
So tí ọba sì lè gbà, àwọn èèyàn ní kọ́kọ́ san padà.
Ọ̀ràn yẹn ni.
Àwọn ọ̀dọ́ ní àtọ́bá pé bí bó ṣe wá bímọ tán bẹ̀rẹ̀ tún lóyún, kí ṣe gbà lábáwọn náà Ó ní máa lásìkò pé kínní.
Mọ̀ lásìkò.
Kọ̀ọ̀dà bá kọ́ àbí ọ̀nà ní sùúrù pé kọ́ tọ́ máa fọ́dún 2 fún kínní kan ní so kí sì bẹ̀rẹ̀ báwọn náà. So yé wa. So that tó bá ní tó bá lásìkò tó bá fẹ́ gbà pẹ̀lú ògbọ́n yóò rí gbà. Kọ́dà bí ọgbà ogbó tí ó bá lè gba ọgbọ̀n ọjọ́ yóò rí san kárí mọ́tò dé tó bá lẹ́mìí rẹ̀. So yé tó bá fẹ́ gbà. Gẹ́gẹ́ náà ti ń tọ́ ọmọ náà. Báwo làwọn ẹni tó ṣíwájú sí ń gbà rẹ̀? Ẹ̀ máa òbí wa obìnrin báwọn sí ń gbà rẹ̀.
Ìfúwájẹ́ mo ti lóyún, mo ń tọ́ lọ ìgbà ìmọ̀nì.
Tó jẹ́ pé àwọn So rárá, kò rí bẹ́ẹ̀. Àwọn sàhàbíyàt, àwọn sábẹ́ anábì lóbìnrin, báwọn sí ń ṣe ń gbà táyà ìbàdí, wọ́n sì ń bímọ, wọ́n sì ń gbàrà. So yé wa. Ẹ̀yẹ oṣù tó wà láàárín Hasan àti Hussein mẹ́sàn-án náà ni àwọn màálé méjèèjì tí náà ní Fatima àti Fatima rọ̀jà lánàá àtọ́bí fún.
Ó sì gbà wí.
So kí ló ti jẹ́ tọ́sà tó pé kìíní sọ̀rọ̀ Fatima ọlọ́tọ̀ àwọn kan àwọn onímọ̀ sọ bẹ́ẹ̀, kọ́dà àwọn sẹ́ni pẹ̀sì nínú Abbas pétọ̀ àwọn méjèèjì nígbà wọn kàn máa fún yàn ní oúnjẹ ni. Ìgbà omi tún wá gan pé Ibn Abbas tó ní ọ̀rọ̀ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ sọ. So kọ́dà àwọn onímọ̀ ní sọ pé kò ọ̀rọ̀ tí wọ́n ṣe nípa sí wọn, wọ́n ṣàtìsí wọn pé kò tó látọ̀dọ̀ Ibn Abbas. Ọ̀rọ̀ kúlẹ̀ hàn bọ́bá ti fi kí ni àwọn onímọ̀ mi sọ pé Ibn Abbas gan kálọ̀ pé gan òun gan sọ gan. So dábàá wo ẹ̀rí tó pé nípa pé kí ló tọ́, kí ló ṣe pé kí ní sọ ọ̀rọ̀ pé aláboyún ọ̀bá lè gbà rẹ̀ ọ̀ṣẹ́rà fún ní àdá pé kò tó ní ṣùgbọ́n kó padà já padà wọn náà lọ́rọ̀ pé faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. So yẹ wa.
Ó sì rẹ̀ òun náà.
Ó sì rẹ̀ náà.
Ìzákùnlọ adúpẹ́ fún àwọn afáwa lórí ìbéèrè tí wọ́n bá wa dáhùn. Gbogbo ẹ̀yin tẹ́ lóyún tí ẹ̀ ń tọmọ lọ́wọ́ tó ti rò bí àwọn nígbà rẹ̀ dákun tó yọ lọ. Tó bá ti ń tọ́ tán, tó bá ti ń sọ̀kalẹ̀ tí Ọlọ́run bá bá ti fún ní ìyọ̀ǹda, dákun dá àwọn ẹni padà. Ara àwọn.